Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Ta ni àwọn ènìyàn fi ọ́ pè? Àkọ́sórí wa la rí nínú ìwé Mátíù orí 16 ẹsẹ̀ 13. Nígbà tí Jésù dé ìgbèríko Kẹsàríà Fílípì, ó bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ léèrè wípé, ta ni àwọn ènìyàn ń fi èmi ọmọ ènìyàn pè? Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Mátíù orí 16, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 13 títí dé ẹsẹ̀ 16. Nígbà tí Jésù dé ìgbèríko Kẹsàríà Fílípì, ó bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ léèrè wípé, ta ni àwọn ènìyàn ń fi èmi ọmọ ènìyàn pè? Wọ́n sì wí fún un pé òmíràn ní Jòhánù Baptisi, òmíràn wí pé Èlíjà, àwọn ẹlòmíràn ní Jeremáyà àti ọ̀kan nínú àwọn wòlíì. Ó bi wọ́n léèrè wípé, ṣùgbọ́n ta ni ẹ̀yin ń fi mí pè? Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Símónì Pétérù dáhùn wípé Kristi, ọmọ Ọlọ́run alààyè ni ìwọ í ṣe. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Àkórí ẹ̀kọ́ wa tí òní jẹ́ ìbéèrè tí o gbọ́dọ̀ fi iyè sí. Nínú Bíbélì kíkà tòní, Jésù bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nípa ẹni tí àwọn ènìyàn ń fi pè wípé ó jẹ́. Kì í ṣe pé òun ń ṣe iyèméjì, ó mọ ẹni tí òun jẹ́, ṣùgbọ́n ohun tí àwọn ènìyàn rò nípa rẹ̀ ló ń kan lóminú. O gbọ́dọ̀ máa fiyè sí ohun tí àwọn ènìyàn rò nípa rẹ dáadáa. Pàápàá àwọn ènìyàn yóò máa bá ọ ṣe látàrí ohun tí wọ́n bá rò nípa rẹ, kì í ṣe lórí ohun tí ìwọ rò nípa ara rẹ. Nígbà tí bàbá mi nínú Olúwa ṣì wà láyé, àwọn ìgbìmọ̀ ilé-iṣẹ́ máa ń wá sọ́dọ̀ rẹ̀ fún ojú ìwòye rẹ̀ nígbàkúùgbà tí wọ́n bá nílò láti gba òṣìṣẹ́ fún ilé-iṣẹ́ wọn. Wọn yóò sọ àwọn nǹkan bíi, "Sà, bùrọ̀dá lágbájá ní ìjọ yín ti kọ ìwé fún ipò kan ní ilé-iṣẹ́ wa, kí ni ẹ rò nípa rẹ̀?" Nígbà mìíràn yóò fi ọgbọ́n dáhùn, "Bùrọ̀dá yẹn kò burú, ó sọ pé Krìstẹ́nì ni òun." Ṣùgbọ́n nígbà tí wọ́n bá béèrè nípa ẹni tó jẹ́ àtúnbí tòótọ́, yóò wí pé Krìstẹ́nì ni bùrọ̀dá yẹn. Ìyàtọ̀ wà láàárín ẹni tí o sọ pé o jẹ́ àti ẹni tí o jẹ́ gangan. Oríṣi àwọn ènìyàn méjì kan wà tí o gbọ́dọ̀ mú èrò wọn nípa rẹ ní pàtàkì. Àwọn ẹni àkọ́kọ́ ni àwọn ènìyàn tó mọ̀ ọ́ ṣùgbọ́n tí wọn kò sí ní kòríkòsùn rẹ. Wọ́n lè má súnmọ́ ọ ṣùgbọ́n wọ́n máa ń kíyèsí gan-an. Wọ́n lè ní èrò nípa rẹ láti ara àwọn nǹkan tí ò ń sọ tàbí tí ò ń ṣe. Èrò wọn lè má jẹ́ òótọ́, ṣùgbọ́n ní tiwọn òótọ́ ni nípa rẹ. Nítorí náà ó yẹ kí o gbìyànjú láti má ṣe àṣìṣe tí yóò fún wọn ní èrò tí kò rí bẹ́ẹ̀ nípa rẹ. Àwọn ènìyàn kejì ni àwọn tó jẹ́ kòríkòsùn rẹ. Nínú Bíbélì kíkà tòní, ẹni tó mọ irú ẹni tí Jésù jẹ́ gangan jẹ́ ọ̀kan lára àwọn ènìyàn tó súnmọ́ ọn pẹ́kípẹ́kí, Símónì Pétérù. Èyí sọ fún wa gbangba pé àwọn tó mọ̀ ọ́ jù ni àwọn tó súnmọ́ ọ jù. Ta ni ọkọ tàbí aya rẹ ń fi ọ́ pè? Àwọn ọmọ rẹ ńkọ́? Àwọn ènìyàn yìí mọ̀ ọ́ ju ẹnikẹ́ni lọ. Èrò wọn sì gbọ́dọ̀ ṣe iyebíye sí ọ. Mo sábà máa ń sọ ìdí tí àwọn ọmọ àwọn ìránṣẹ́ Ọlọ́run kan fi máa ń ya ìyàkuyà ni pé wọ́n mọ ẹni tí àwọn òbí wọn jẹ́.
Wọ́n máa ń gbọ́ wọn tí wọ́n ń wàásù ohun kan lórí pẹpẹ, ṣùgbọ́n wọ́n rí wọn pé wọn kì í ṣe ohun tí wọ́n ń wàásù, ohun mìíràn ni wọ́n máa ń ṣe nílé. Èyí máa ń dàrú mọ́ àwọn ọmọ wọ̀nyí lójú, ó sì máa ń fà wọ́n jìnnà kúrò lọ́dọ̀ Ọlọ́run tí àwọn òbí wọn sọ wípé àwọn ń sìn. O lè díbọ́n fún àwọn ènìyàn tó wà ní ìta, ṣùgbọ́n o kò lè díbọ́n fún àwọn mọ̀lẹ́bí rẹ. Kókó inú ẹ̀kọ́ yìí: Ta ni àwọn ènìyàn fi ọ́ pè? Ohun tí àwọn ènìyàn fi ọ́ pè yẹ kó jẹ ọ́ lógún. Nítorí náà, wá àwọn ènìyàn láàárín àwọn kòríkòsùn rẹ tí kò ní purọ́ fún ọ, jẹ́ kí wọ́n sọ èrò wọn nípa rẹ fún ọ. Sì ṣe àtúnṣe níbi tí o bá nílò àtúnṣe. Orin Gba Ayé Mi Olúwa. Tí ó bá jẹ́ ìfẹ́ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Òwe orí kìíní, orí kejì àti orí kẹta lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.